Pàtàkì ọyàn fún ọmọ ọwọ́ titun òun ni kókó tá a fẹ́ gbéyẹ̀wò ní àwúrọ̀ yìí. Pàtàkì ọyàn fún ọmọ ọwọ́ titun. Nínú ẹ̀kọ́ ọ̀dọ́ onígbàgbọ́, ẹ̀kọ́ ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ pé mo gba Jésù lólúwa àti olùgbàlà, ẹ̀kọ́ tá a fi ń mú wa dàgbà, tí a fi ń jẹ àǹfààní, tá a fi ń rí ìṣe pàtàkì pé à ṣé bẹ́ẹ̀ ni Jésù dára tó, bẹ́ẹ̀ ni Jésù lẹ́wà tó. Àwọn tó máa ń mú wa láti lè rí àwọn àǹfààní tó pọ̀ nínú Jésù láti rí jẹ, òun náà ni ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ̀. So èyí tí a ti ń bẹ̀rẹ̀, a rí pé ẹ̀kọ́ alákọ̀ọ́kọ́ tá a kọ́ níjò ní òun náà ni pàtàkì ìgbàlà, pàtàkì ìgbàlà. So ẹ̀kọ́ kejì òun ni a fẹ́ kọ́ ní àwúrọ̀ yìí, pàtàkì ọyàn fún ọmọ ọwọ́ titun. Mò ń kà láti inú ìwé Pétérù kínní orí 2 ẹsẹ̀ 2. Ó ní bí ọmọ ọwọ́ titun, kí ẹ máa fẹ́ wàrà ti ẹ̀mí náà, èyí tí kò lé ẹ̀tàn, kí ẹ̀yin kí ó lè máa ti ipasẹ̀ rẹ̀ dàgbà sí ìgbàlà. Orí 2, Pétérù kínní orí 2 ẹsẹ̀ 2. Ó ṣe pàtàkì kí ọmọ tó bá fẹ́ dàgbà kó mu ọmú ìyá ẹ̀ tàbí ọyàn ìyá rẹ̀. Ó ṣe pàtàkì. Pàtàkì ọyàn àti ọmú tàbí ọmú fún ọmọ, pàtàkì rẹ̀ pọ̀. Lákọ̀ọ́kọ́, kìí ṣe pé kébi ó má bàa pa ọmọ yìí nìkan, ṣùgbọ́n àwọn ohun aṣaralóore kan èyí tí a lè kà tán lẹ́yọ kọ̀ọ̀kan ń ló wà nínú ọyàn ìyá èyí tí ọmọ ń fà láti àyà ìyá rẹ̀. Nínú ìmọ̀ ìṣègùn òyìnbó nínú ètò ìlera, wọ́n jẹ́ kó yé wa pé ọyàn fún ọmọ tuntun, pàápàá jùlọ ó sì ẹ̀wà kéré tán bí oṣù 6 àkọ́kọ́, pé ọ̀pọ̀lọpọ̀ àrùn tàbí àìsàn tàbí wàhálà ó ní ọyàn yẹn ló máa ń dènà rẹ̀ nínú ayé ọmọ tuntun. Pé ọmọ tí ó bá muyàn bó ṣe yẹ kó muyàn, ọmọ yẹn á lálàáfíà, ọmọ yẹn á dàgbà bó ti yẹ, ọmọ yẹn onírúurú àwọn àìsàn tàbárùn tí ò nítumọ̀ kò ní kàn ṣàdédé máa ṣe. Bákan náà, irú ọmọ yẹn á ní àwọn àmúyẹ pàtàkì èyí tó yẹ pé yóò mú kó lè rí bó ṣe yẹ kó rí, yóò mú kó rí bó ṣe yẹ kó rí ní tọpọlọ, ní ti ọpọlọ rẹ̀ á dá ṣáṣá, ní ti ìlera á dángájíá, gbogbo àwọn nǹkan nípa rẹ̀ á rí bó ṣe yẹ kó rí. Ní òdì kejì, tí a bá fẹ́ sọ̀rọ̀ nípa ọmọ tó muyàn yìí, òdì kejì rẹ̀ ní wípé ìyá náà gbọ́dọ̀ jẹ́ ìyá tó dángájíá o. Tí ìyá náà bá jẹ́ ìyá alárùn, ẹ má jẹ́ á gbàgbé wípé ọmú alárùn náà lọmọ yẹn fẹ́ mú. Tí ìyá yẹn bá jẹ́ ìyá tó yẹ wípé àìsàn kan tàbí wàhálà kan wà nínú rẹ̀, irú àwọn nǹkan tó wà nínú ara ìyá yẹn, òun náà lọmọ yẹn fẹ́ máa fà. Ìdí nìyẹn tó fi jẹ́ wípé téèyàn bá ti wà nínú oyún, gẹ́gẹ́ bí ìmọ̀ àwọn elétò ìlera, wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa sọ irú àwọn ìtọ́jú èyí tó yẹ fún aláboyún. Pàápàá jùlọ láti ìgbà tọ́mọ ti wà nínú oyún ló ti bẹ̀rẹ̀ sí ní jẹun láti ara ìyá ẹ̀, ló ti bẹ̀rẹ̀ sí ní jẹun láti ara ìyá ẹ̀. Now, nígbà tó bá kúò nínú oyún tá a bá bí gẹ́gẹ́ bí ọmọ, ó kúò ní wípé yóò máa jẹun láti náà fún ìyá ẹ̀ wá mọ́, yóò wá bẹ̀rẹ̀ sí ní máa mu ọyàn. Ṣùgbọ́n àtìgbà tó wà nínú oyún Àtìgbà tó mu ọyàn, ara ìyá ìkan náà ló ti ń jẹun. Bí ìyá yìí bá jẹ́ alárùn, tó bá jẹ́ ẹnìkan tí ò dá pé, ó ṣeé ṣe kí ọmọ náà ní ìṣòro láti ara ìyá ẹ̀. Bó ṣe rí nípa titara tí mo fi ṣe àpèjúwe, jẹjẹ́ mọ̀ pé bẹ́ẹ̀ náà ló ṣe rí nípa titẹ̀mí. Paul Apostoli nígbà tó ń sọ̀rọ̀ fún Timothy, ó ń sọ wípé kó kíyèsí àwọn ẹ̀kọ́ tóun ti kọ́. Lẹ́yìn ìgbà tó sọ̀rọ̀ fún tán pé kó kíyèsí àwọn ẹ̀kọ́ tóun ti kọ́, ó wá tún sọ fún wípé kó kíyèsí ọ̀dọ̀ ẹni tó ti kọ́. Ìyẹn ò ní wípé nígbà púpọ̀ ẹni tí ó ń kọ́yàn lẹ́kọ̀ọ́ tàbí ẹni tó ń báyàn sọ̀rọ̀ Ọlọ́run náà ní í ṣe pẹ̀lú báyéèyàn náà ṣe fẹ́ rí. Ó ṣe pàtàkì fún wa láti kíyèsí àwọn nǹkan tí mo fẹ́ fi hàn yín yìí. Kẹ́nẹ̀dí rẹ̀, ẹ jẹ́ á wo nǹkan kan nínú ìwé Kọ́ríńtì kìíní. Ẹ jẹ́ á wo orí ìkẹrin, ká wo ẹsẹ̀ ìkẹẹ̀ẹ́dógún rẹ̀. Ìwé ìkíní Kọ́ríńtì orí ìkẹrin, ká wo ẹsẹ̀ ìkẹẹ̀ẹ́dógún rẹ̀. Ó ní nítorí bí ẹ̀yin tilẹ̀ ní ẹgbàárún olùkọ́ni nínú Kristi, ṣùgbọ́n ẹ̀yin kò ní bàbá púpọ̀, nítorí pé nínú Kristi Jésù ni mo ti fi ìyìn rere bí yín. Mò ń jẹ́ kó di mímọ̀ fún yín láàárọ̀ yìí pé nínú Kristi nípa ti tẹ̀mí, èmi ni bàbá fún yín. Èmi ni mo fi Kristi hàn yín, ni mo ti fi ọ̀rọ̀ Ọlọ́run ni mo fi bọ́ yín. Now, bó ṣe wá yàtọ̀ sí titara leléyìí, a rí pé látara àyà òun la ti mú yàn. Bàbá àti ìyá ló ń bímọ nítòótọ́ gẹ́gẹ́ bí titara. Ẹ̀hẹ́n. Ṣùgbọ́n ọyàn wà láyà bàbá bẹ̀ tí ọmọ ò lè mú, ọmọ ò lè mú. Ṣùgbọ́n nípa ti tẹ̀mí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ti fi hàn fún wa, Kristi òun ni ó bí wa, òun ni a rí àtúnbí láti ọ̀dọ̀ rẹ̀. Ọ̀rọ̀ rẹ̀ la fi bí wa, kìí ṣàwa la bí, kìí ṣèmi gangan ni mo bí yín. Kristi ló tó yín bí, Kristi ló bí yín. So láti inú ọ̀rọ̀ rẹ̀ yẹn, agbára ọ̀rọ̀ rẹ̀ yẹn tó sọ yín di àtúnbí nínú rẹ̀, agbára ọ̀rọ̀ yẹn náà ni yóò máa ṣe àṣepé iṣẹ́. Gbogbo iṣẹ́ tó jọ irú ètà lè fi wé o àwọn nǹkan aṣaralóore tí ọmọ tuntun máa ń gbà láti bí ọyàn ìyá ẹ̀. Ẹ̀hẹ́n, gbogbo àwọn nǹkan wọ̀nyẹn òun lẹ̀ máa rí láti inú ọ̀rọ̀ Ọlọ́run. Nàmọ́ á ń fìdí rẹ̀ múlẹ̀ bí Paul Apostoli ti ń sọ fún àwọn ará Kọ́ríńtì wípé òun ti fi ọ̀rọ̀ Ọlọ́run, òun ti fi ìyìn rere, òun ti fi bí wọn ní ìgbà yẹn. Bẹ́ẹ̀ náà ni èmi náà ń sọ fún yín láàárọ̀ yìí wípé mo fi ìyìn rere Kristi, mo fi bí yín. Now, bàbá tàbí ìyá tẹ̀mí nínú Kristi Jésù, ó ní ẹni tí Ọlọ́run lò láti fi ìyìn rere òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run láti fi hàn fúnni, láti sọ ni di onígbàgbọ́. Ní báyìí, mo gbọ́dọ̀ fi àwọn òkodoro òtítọ́ yẹn, mo gbọ́dọ̀ fi hàn yín. Now, ẹ jẹ́ n padà tún ẹsẹ̀ ibi tí a kà yẹn, Kọ́ríńtì kínní orí 4 ẹsẹ̀ 14 sí 16. Kọ́ríńtì kínní orí 4 ẹsẹ̀ 14 sí 16. Ẹ rí i pé ẹsẹ̀ 15 nìkan ni mo kà lẹ́ẹ̀kan, ẹsẹ̀ 14 sí 16. Ó ní èmi ń kọ̀wé nǹkan wọ̀nyí láti fi dójú, èmi kò kọ̀wé nǹkan wọ̀nyí láti fi dójú tì yín, ṣùgbọ́n láti kìlọ̀ fún yín bí àwọn ọmọ ọwọ́ mi, bí àwọn ọmọ mi àyànfẹ́. Nítorí bí ẹ̀yin tilẹ̀ ní ẹgbẹ̀rún olùkọ́ni nínú Kristi, ṣùgbọ́n ẹ̀yin kò ní bàbá púpọ̀, nítorí pé nínú Kristi Jésù ni mo ti fi ìyìn rere bí yín. So ìyìn rere òun ni a fi tọ́ yín bí. Nígbà tá à ń sọ wípé A bí yín nípa tìyìn rere. Nítorí mú yín lọ sínú àwọn ẹsẹ̀ míì, ẹ jẹ́ á kẹsẹ̀ tó tẹ̀lé. Ó ní, nítorí náà mo bẹ̀ yín, ẹ máa ṣe àfarawé mi. Nígbà tá à ń sọ̀rọ̀ nípa ti àtúnbí nípa ìyìn rere, láti pàṣẹ ìyìn rere, ẹ wò wé Jòhánù, ẹ wo orí ìkẹta, ẹ wò láti ẹsẹ̀ ìkíní. Ara àwọn ọ̀rọ̀ ìyìn rere èyí tí a fi bẹ̀rẹ̀ tí a là lẹ́sẹẹsẹ yé yín kí ẹ tó sọ pé ẹ yọ̀ǹda ayé yín fún Jésù. Òun ló wà nínú ìwé Jòhánù orí ìkẹta láti ẹsẹ̀ ìkẹta. Ó ní Jésù dáhùn, ó sì wí fún un pé lóòótọ́ lóòótọ́ ni mo wí fún ọ, bí kò ṣe pé a tún ènìyàn bí, òun kò lè rí ìjọba Ọlọ́run. Kí la fi ń tún ènìyàn bí? Ọ̀rọ̀ Ọlọ́run ni. Nípa kíni náà? Nípa omi òun ẹ̀jẹ̀. Nípa omi òun ẹ̀jẹ̀. So Jésù Kristi ló sọ bẹ́ẹ̀. Jésù ló sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká wò ó sísàlẹ̀ díẹ̀. Ó ní a kò lè ṣe aláìtàn yín bí. Ẹsẹ̀ ìkeje ni mo fẹ́ wò. Ẹ̀hẹ́n, mo wá lọ sẹ́sẹ̀ kẹjọ. Ó ní afẹ́fẹ́ ń fẹ́ lọ sí ibi tí ó gbé wù ú. Ibẹ̀ yẹn gan kọ́ ni mo fẹ́ wò. A rí i pé Níkódémù ń béèrè wípé bó ni a ṣe fẹ́ tún ènìyàn bí. Ẹ̀hẹ́n. Ẹsẹ̀ ìkẹfà, ó ní èyí tí a bí nípa ti ara, ti ara ni, èyí tí a bí nípa ti ẹ̀mí, ẹ̀mí ni. Kí ẹnu kí ó má ṣe yà ọ́ pé mo wí fún ọ pé a kò lè ṣe aláìtàn yín bí. Ẹ jẹ́ n wá lọ sí ẹsẹ̀ ìkẹsàn. Níkódémù dáhùn, ó sì wí fún ọ pé nǹkan wọ̀nyí yóò ṣe lè rí bẹ́ẹ̀? Jésù dáhùn, ó sì wí fún un pé ṣé olùkọ́ni ní Ísírẹ́lì ni ìwọ ṣe, o kò sì mọ nǹkan wọ̀nyí? Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún ọ. Àwa ń sọ èyí tí àwa máa sì ń jẹ́rìí èyí tí àwa ti rí, ẹ̀yin kò sì gba ẹ̀rí wa. Ní ibẹ̀ yẹn wá sísàlẹ̀, wá sísàlẹ̀, wá sísàlẹ̀, ibẹ̀ ni Jésù Olúwa ló ti ń ṣe àlàyé, ló ti ń ṣe àlàyé nípa bí ìbí ọ̀tun, that is àtúnbí, bó ṣe máa ń ṣẹlẹ̀. Tá a bá fẹ́ wò ó kó clear dáadáa, kó yé wa dáadáa, á ka orí ìkẹta ìwé Jòhánù yẹn, á kà sísàlẹ̀ dáadáa. So ìgbà tó ṣe ẹ̀tọ́ àkókò kan, ó ń béèrè nípa pé ó dáa, ṣé béèyàn ti dà nígbà téèyàn bá dàgbà tán, tó tún fẹ́ wọnú rẹ̀, ó tún fẹ́ wọnú ìyá rẹ̀ lọ, ká tún tún bí ni nǹkan kan. Ìbéèrè tí Níkódémù tó ń béèrè lọ́wọ́ Jésù nù ní ẹsẹ̀ kẹrin, ìbéèrè tó ń béèrè nù bẹ́ẹ̀.